Jíjí wọn, wọn fi ronú kan ẹlòmíì tó ju ọba tó dá wọn lọ. Látara bẹ́ẹ̀, development ń bá ìlú wọn. Olórí wọn lówó, ẹlẹ́mù lówó, ọmọdé wọn abọ̀rọ̀ ni, àgbàlagbà wọn abọ̀rọ̀ ni. Olúwa ọba àlékè ọlá kẹ́ wọn. Gbogbo ntọ́lọ́ ń fi kẹ́ wọn náà ni wọ́n ń lò fọlọ́, ni wọ́n fi ń dúpẹ́ fún èèyàn náà níbi wọ́n ti ń ṣe ìjẹ́yàn. Àmọ́ wọn gbàgbé Ọlọ́run ní níṣẹ́jú àyá. Ọlọ́run kó jọ kó fi àwa náà Nàìjíríà láyà balẹ̀ bẹ́ẹ̀. Kò sí fàyàbalẹ̀ mọ́, kódà àmọ̀yàn mọ́, àdẹ́nire mọ̀ mọ́, àmọ́ ẹni ibi mọ́. Ọlọ́run dákun kó jọ kó má kà wá sínú àwọn ẹni ibi. Ọlọ́run kó ṣe wá lẹ́ni ire. Ọlọ́run kó wá wọlá pé òun ló fi ìlú yìí ní ọkàn balẹ̀. Ọlọ́run fàá náà lọ́kàn balẹ̀. Ọlọ́run nàbí wa Muhammad, torí ipò Ọlọ́run ló sọ ní Al-Qur'an. Olúwa ní ba'da a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run ní daraba Allahu mathalan qaryatan kanat aminatan mutma'inna. Ó ní yatiha rizquha ragadan min kulli makan. Ó wá ní wa kafarat bi an'amillah fadhaka Allahu libasal ju'i wal khawf bima kanu yasna'un. Ọlọ́run wọlé abẹ́ kó dákun. Mo lè mọ́tò púpọ̀ nítorí ibi mò ń lọ, mi ìdẹ́fẹ́ kó gba time, but ẹ bá mi share rẹ̀, ẹ bá mi share rẹ̀, ẹ bá mi share program yìí kó pọ̀, ẹ bá mi like ẹ, ẹ bá mi tẹ love and like. Ẹ jẹ́ kí n máa rí pẹ́ ń like and love ẹ. Àánú Ọlọ́run ó máa pẹ̀lú yín, oríire rẹ̀ ó máa pẹ̀lú yín, ìdùnnú rẹ̀ ó máa pẹ̀lú yín. Kò sí àwọn àgbàlagbà wọn ní ìṣẹ́ kì í dédé iṣẹ́. Kò sí ẹ̀dá náà láyé tí ò ní dáadáa, kò dẹ̀ lẹ́yìn, kò sẹ́ni tí ò ní tí wọ́n ń pè ní dàkejì, torí pé èèyàn ni wá. Nígbà tá a wà lẹ́gbẹ̀ẹ́, táwọn olùkọ́ bá fẹ́ ṣàlàyé, àbẹ́nìkan bá ṣe nìkan, wá ní àrọ́fùtò ṣarura, wá ní kì í ṣe pé èèyàn ò máa burú o, ṣùgbọ́n láàlì ṣàr àwọn ò ní ṣe dáadáa làwọn máa ṣe, torí pé Ọlọ́run ti ní inna àdènà òsèbílà. Ó ní imma shakiran wa imma kafura. Ọlọ́run ní ọ̀nà méjì ni mo là kalẹ̀ fún yín, gbogbo èèyàn ẹ̀dá tí mo dá. Ìzídà kẹ́ ẹ máa sìn mí, kẹ́ ẹ sì máa dúpẹ́, kẹ́ ẹ lè nínà tí jàre, àbí kẹ́ ẹ máa sìn mí, kẹ́ ẹ lè jìyà. Ọlọ́run dákun mọ́ ṣe wá lẹ́rú tó máa jìyà. Mo fẹ́ sọ nípa ìwé tí mo fi síta, tí mo ti fún àwọn tí wọ́n jẹ́ àwọn olórí wa ní orílẹ̀-èdè Nàìjíríà, especially ní state wa, lọ́yọ̀ State, àti gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tọ́lọ́run fi so lórí nílùú àtàwọn tọ́lọ́run kádàrá kí wọ́n jó lórí ayé. Ọlọ́run ní kí n ti fún wọn ní ìwé yẹn, àwọn ìwé tí mo pe àwọn SAN, àwọn lawyers mi, wípé kí wọ́n bá mi. Àwọn àgbàlagbà wọn á ní túbọ̀sún túbọ̀sún, tí èèyàn bá sún kan ògiri, wọn á ní èèyàn máa yíjú. Tí wàhálà bá ti ń pọ̀ jù, Ọlọ́run fún rẹ̀ ó ní alfitna ashaddu minal qatli. Kí ló dé sẹ́yìn wáyé ni mo wáyé ni? Kí ló ṣẹlẹ̀ sẹ́yìn já àfáà ni mo já àfáà ni? Kí ló dé sẹ́yìn ò ní bíbí? Òun lọ́lọ́run kádàrá pé kí n ní bíbí ni. Tẹ́ Ọlọ́run bá ṣàánú ẹrú kan nínú ayé, Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi ń tó fi ṣàánú rẹ̀ yẹn, Ọlọ́run fi mọ̀ọ́mọ̀ dán wò ni. N tó jẹ́ kí n máa sọ eléyìí, òun náà ni petition tí mo kọ mọ́ Taofeek Akeugba Gold, tí mo kọ mọ́ lọ sí ọ̀dọ̀ àwọn DSS. Mo fẹ́ ṣàlàyé kí ló fà á. Àwọn àgbàlagbà wọn á ní ìṣẹ́ kì í dédé ṣẹ́. Á kí ló ṣẹlẹ̀? Alájọṣe la mọ̀ yín sí, mùsùlùmí ìjọmọ̀ ìyá òun la mọ̀ yín sí. Ṣe rí, kò sí béèyàn ṣe lè máa bá ẹni tí ò sọ́lọ̀ lára rẹ̀ gbé, àbí èèyàn lè máa bá ṣe ṣèitán tó jẹ́ wípé a máa control wọn. Ẹ wáyà kanú Alukur'an, Ọlọ́run ní bàdà a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run ní alladhina amanu yuqatiluna fi sabilillah, wọ́n ní walladhina kafaru yuqatiluna fi sabili taghut. Wọ́n ní waqatilu awliya ash-shaytan inna kayda ash-shaytana kana da'ifa. Ṣe rí, kò sí ní tó ṣe sábàbí ọ̀rọ̀ yìí tó ju ìlara lọ, àbòsí, kẹ́nimọ́ni, àìnítẹ́lọ́rùn, àìgbàfọ́lọ́run lórí ntọ́lọ́run bá ṣe fún yàn. Ṣe rí, ní àwọn some years back, òun ni series of people máa ń sọ fún mi bí ìkórira àti ẹ̀mí tó dọ̀tí bó ṣe wà lẹ́mìí Taofeek sí mi. Wàláì, mi kì í gbà, mi kì í gbà kí n ní ìtumọ̀ kankan sí mi, torí pé bí èèyàn bá ti lè ṣe dáadáa sí mi gbangba, èmi èbéèrè bóun ni kọ̀rọ̀ rẹ̀ ṣe rí. Èmi ò kí mi kì í tọpinpin. Ọlọ́run náà ní wala tajassasu. Kì í jẹ́ kí n ka àwọn ìṣe yẹn, kì í jẹ́ kí n kà á sí títí tó fi di àwọn àsìkò tí àwọn blackmailing, lẹ́yìn blackmailing tó go viral yẹn, èyí tó wá láàrin èmi àti baba istian, baba astafula, Ọlọ́run ní jí ó rápadà sí ibú baba istijaba, láàrin èmi àti baba Fahima yẹn, aburú tí ó ṣe yẹn, tó jẹ́ wípé wọ́n ti fabricate ọ̀rọ̀, tí wọ́n ti doctor ọ̀rọ̀. Lẹ́yìn ẹ̀, mú rí pé àwọn ọ̀tá ò sinmi wàhálà, wọn dákẹ́, oríṣiríṣi ọ̀nà òun ni wọ́n ń gbé wá, tó sì jẹ́ wípé ní ọ̀pọ̀lọpọ̀ gbà ọkùnrin yìí máa ń fi rẹ̀ hàn gẹ́gẹ́ bíi pé èèyàn tó dáa lòun, àfi ìgbà tó tó mọ̀ọ́mọ̀ fi àwọn ìṣesí burúkú tó fi tú rẹ̀ fó. Ó ti wá pẹ́ tí mo ti gbọ́ táwọn èèyàn ti ń sọ sí mi létí pé ọkùnrin yìí ó ti lọ competition mọ́ yín o, ọkùnrin yìí ó fẹ́ kí wọ́n wá gbé yín o. Alhaja Kaola, ẹ try láti wà very careful nípa ọ̀rọ̀ Taofeek o. Mo ní kò lè ṣe bẹ́ẹ̀. Kí ni wọ́n sọ pé mo ṣe fóun? Èmi èrè ò kì í jọ́ lóde.
Àìlòde jálàbí mi ìbọn ṣe jálàbí yìí kẹ́kẹ́ èdè mi rẹ́ pọ̀ lẹ́yìn salamu aleykum aleykum salam. Kálukú ń ṣe jihad ẹ̀. Ọlọ́ni wal takum minkum umma yad'una ila al-khayr wa ya'muruna bil ma'ruf. Mo kàn make sure wípé mo máa ń fi àwọn kẹlímọ̀tì kọ̀ọ̀kan, àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan òní mo fi máa ń study irú ẹni tó jẹ́ látara bó ṣe máa ń ṣe níbi àwọn ọ̀rọ̀ yẹn. Báwọn yẹn ṣe wá pè mí sọ̀rọ̀ mi kì í ka ọ̀rọ̀ yẹn sí. Ẹ rí i pé ní àìpẹ́, lásìkò tí ò tí ì pẹ́, òun ló rán ọmọ ẹlẹ́ran tí ń bẹ ní Amẹ́ríkà yẹn, ọmọ ẹran yẹn tó ní kó máa bú mi. Ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà lọ́mọ èèyàn ọ̀bọ̀ sí kinní tí ọmọ bú mi. Ó tún sọ categorically wípé òun lòun sọ pé kọ́mọ yẹn ọmọ bú ẹ. Intention rẹ̀ ní ìmọ̀ títí tó fi di àsìkò tí kùsùmọ̀ wá láàrin bàbá wa àgbà Ìmáàmù Ògbómọ̀ṣọ́ àti àwọn ẹbí wọn àti inú ìlú tí mo fi gbéra láti lọ Ògbómọ̀ṣọ́. Ọjọ́ tí mo ti lọ Ògbómọ̀ṣọ́ yẹn, ọjọ́ yẹn làwọn èèyàn ti sọ fún mi plan tí Taofik ń ṣe lórí mi. Mo ní kí ni mo ṣe fún un? Kí lẹ̀ṣẹ̀ mi? Mi ì sọ̀rọ̀ tó implicate ẹ lọ́dọ̀ imam, ìsọ̀n tó implicate ẹnikẹ́ni. Ọlọ́run ló sọ wípé innamal mu'minuna ikhwa, ó ní faslihu bayna akhawaykum. Ẹ̀yin èèyàn, ẹ bá mi share program yìí nítorí Ọlọ́run. Ẹ bá mi share rẹ̀, kẹ́ bá mi love ẹ̀, kẹ́ bá mi like ẹ̀. Oríire yín àtàlùbáríkà yín ò ní dín ọlá nàbì Muhammad. Mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ni, nítorí pé ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn òun ni wọ́n mọ̀ sọ pé kí ló dé tálájà tún lọ competition. Èmi kọ́ ni mo kọ́kọ́ kọ́ ohun tó jẹ mọ́ bẹ́ẹ̀. Taofik ló ti gbé ìgbésẹ̀ yẹn. Ọ̀nà tó wá ń gbà, ó ní ọ̀nà tó jẹ́ wípé ó ní kí àwọn èèyàn, ó plan pẹ̀lú èèyàn débi pé ó tó bí ẹ̀mẹrin ẹ̀ márùn tí ń ṣe meeting wípé bí òun ò bá lé mi kúrò láyé, tóun ò bá ṣe mí ní ṣùtá, kí wọ́n kọ́ lòun bastard. Kódà òun ò ní kọ́ kí dúkìá àwọn tán sí i. Ẹ rí i pé ọmọnìyàn tí bá ń sọ̀rọ̀ yẹn tó desperate, tí desperation bá ti wá, kò sírú aburú tó ń tiyàn ò lè ṣe. Ẹ mọ̀ pé àwọn tí wọ́n bá jẹ́rú èèyàn bẹ́ẹ̀, wọn kì í ní ẹ̀rí ọkàn tí ṣèitán bá ti gbá ẹ̀mí wọn. Ọjọ́ tá nàbí wa sallallahu alayhi wa sallam tọ́lọ bèè tóun àti ṣèitán wọn jọ ní conversation, ó wá béèrè pé wo èṣù, bóun ló ṣe máa ń ṣiṣẹ́? Èṣù lẹ́ni tóun bá ti fẹ́ lò láti fi ṣe aburú fọ́mọ ẹnìkejì, òun ọgbọ orí rẹ̀ látòrí títí dé ẹsẹ̀ rẹ̀, òun ò ní jẹ́ orí náà rí nǹkan míì àyàfi kó sí ọmọ ẹnìkejì yẹn láburú. Ó dìgbà tó bá tó ṣe tán kí òun ó tó jáde lára rẹ̀ kó tó wá mọ. Ẹnìkan ò sì gbọdọ̀ sọ pé káláburú ó ṣe wò. Anabi wa sallallahu alayhi wa sallam ó ní ṣọ́ra, má jẹ́ kí wọ́n pa ẹ́. Ayé yìí ti gbẹgẹ́, àwọn èèyàn desperate gan nínú ayé. Ẹ sì mọ̀ èèyàn mọ́, ojú ò ṣeé fi mọ̀ wà ẹ̀dá. Àwa ń bọ̀ látọ̀dọ̀ bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́ níjọ́ náà. Ó ní aago wọlé, ló bá wọ́n bá ń bi mí wípé ẹ̀ ló alájà, ta ló fún ẹ ní audacity láti lọ ọ̀dọ̀ Ìmáàmù Ògbómọ̀ṣọ́? Ṣé mi náà tiẹ̀ pé Ọlọ́run bá gbà ya Sẹ̀límù lẹ́rú, òní ẹ pè. Mo ní ta ló ń sọ̀rọ̀ yẹn? Ó bá sọ fún mi ẹni tí ń sọ, ó ní Taofik Akéwùgbà Gold. Mo ní ṣé Taofik wà òkè ara abo ní bá wípé ta ló fún ní audacity? Èmi ṣé kò mọ̀ wípé ọ̀gá àwọn ni mo jẹ́ nínú dáwà ni? Wàláhì tàláì, tí wọ́n bá ń sọ pé authority, kì í ṣe mùjámálà, authority lèmi o. Ọmọ àwọn àgbàlagbà ni mí, ọmọ ìpìlẹ̀ ni èmi. Èèwọ̀ ni ó ẹnu rẹ̀ kéré sí, ẹnu rẹ̀ lọ́nà 10 ó kéré sí kó sọ pé má dá sọ́rọ̀ ẹ̀sìn. Ṣé èmi nínú rẹ̀ ń bí ni, àbí ṣé èmi ló ń bínú ẹ̀ ni, àbí ẹ̀yìn bàbá wa tí mo lọ sálámọ̀ sí? Wọ́n sì gbà mí lálejò. Àwọn nìkan kọ́ ni wọ́n kọ́ gbà mí lálejò. Bàbá wa ọba Ògbómọ̀ṣọ́ bákan náà, òun náà ní inú ilé wọn bákan náà ní ìmáàmù fúnra wọn ní ìgbàlejò tó dáa. Ọlọ́run bá àlékè ọlá sí mọ̀ọ́mọ̀ ṣàánú wa. Eyín ò dúró ń lọ bẹ́ẹ̀, ń bínú ṣáájú kéèyàn tó wáyé. Ó ní ìgbà tí Sheikh Labib Lágbàjì, tí àáfàá yẹn lọ sí Ìníṣà lọ yanjú fìtínà tí ń bẹ láàrin àwọn aráàlú àti mọ́sálásí, òbí Taofik nù gá. Ọjọ́ yẹn lẹ́rọ ẹ̀ ti bà mí. Ó bí nínú débi pé ó mú mára tì. Èmi pé kẹ́mi ó congratulate ẹ̀ pé gbogbo àfa àmọ̀ kú oríire, àmọ̀ dúpẹ́ ti Ìníṣà yìí. Ọba ní wọn ránṣẹ́, wọn rán Làbíbù ṣẹ́, àwọn ni àwọn ti gbégbèsè yẹn. Mo ní béèjò bá rí aṣọ àbí bá rọ́ṣọ mọ́dì tá a ròdì máa sọ kíjọ ọmọ sàmọ́ ti gbófo n ta nídìí yẹn. Mo láti tètè pa fóònù mi ì bá sọ̀rọ̀ títí torí inú ti ń bí mi. Ṣé wá rí n tó wà ń rò tó fi wá ń ṣe meeting upon meeting lórí pé kí àwọn kan wá gbé mi débi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ìwọ̀nba ní ọkàn mi balẹ̀ mọ́ pẹ̀lú wípé ó pera rẹ lẹ́ni tó gbèsè Ọlọ́run lọ́wọ́. Èèyàn gbọ́dọ̀ dákẹ́ irú ẹ̀, ẹni tó bá ní òye, nítorí pé àwọn aláburú tí wọ́n bá ń support ẹ̀ ọ̀nà wọn mọ̀ pé kí ló dé tí òkè gbàjarè, kò sí ké gbàjarè ń ba lọ́nbọ́lá mọ̀tẹ́lẹ̀ yìí ti wá. Ọlọ́run mọ̀ ṣe wá lẹ́ni táburú ó ṣe kó ṣàánú wa. Eyín wà ń bẹ̀ tó jẹ́ wípé kódà ó lérí yẹn débi wípé tí òun ọ̀bá ná gbogbo ohun tóun ní, ẹ̀mí wọn yà lọ sí ni, pé kò sí ntọ́jọ́ wípé òun ò ní fi ara ní kàfílà, wípé òun ò ní lé ọ̀tá kàfílà kúrò láyé. Mo wò pé dáhìn ẹni tí ń pèpè, kí ló ṣẹlẹ̀? Kí ni tó wà láyé ọ̀hún náà tó pọ́n ayé tí ò ní ìtumọ̀? Àwọn àgbàlagbà wọn ní ayé dùnìyà kálùmínà kọ́lé wà á sì kó àzẹ́lùmínà zọ. Kí ló wà ní ayé tó wá ṣe é pọ́n to that extent?
Ọ̀rọ̀ yẹn kò tún ní mánà títí di ìgbà tí Olúwa ọba àlekè ọlá ní kí lọ kí Malam Yusuf ní Ìlobù kó kẹ́yìn bàbá rẹ̀. Ó wá di àsìkò tí Ọlọ́run kádàrá kí Saheed Shittu ó bẹ̀ mí pé kí n má bínú. Bẹ́ẹ̀ mi ṣe rí, kò sírú ẹ̀ṣẹ̀. Ọlọ́run dákun, má jẹ́ rẹ́ni tí ó pa mí lọ́mọ o. Ọlọ́run má jẹ́ rẹ́ni tí ó pa mí lọ́mọ o. Ọlọ́run má jẹ́ rẹ́ni tí ó pa mí o. Ṣàánú mi o, má jẹ́ wọ́n pa mí lọ́mọ, má jẹ́ wọ́n pè mí náà o. Kò sírú ẹ̀ṣẹ̀ tí èèyàn lè ṣẹ̀ mí láyé tó yàtọ̀ sí tí mo wí yẹn, wàláhì, tó lè dùn mí. Èmi ni Saheed bà lórúkọ jẹ́, èmi ló blackmail. Nínú gbogbo àwọn tí Saheed gbìyànjú fún láyé wípé kí wọ́n má exist mọ́, èmi kan, Ọlọ́run kó sàlékún àlùbáríkà bàbá wa Sheikh Habib, àwa méjèèjì yẹn ó fèsì wa tààrà. Àwọn àsìkò kan sì wà tó jẹ́ pé ìwọ àti Saheed yìí five and six ní. Nígbà tí Saheed ń ba orúkọ èèyàn jẹ́ tààrà, ìwọ ló mọ́ ló ń ràn lọ́wọ́, o dẹ̀ sponsor ẹ̀. Kódà ó bọ́ sórí afẹ́fẹ́ tó ní ọ̀rọ̀ rẹ̀ dàbí Umar ni, kò gbọdọ̀ mọ́ máa fèsì àwọn èèyàn kan. Ṣé nígbà tí irú ẹni bẹ́ẹ̀ wá lòun ò bú yàn mọ́, òun ọ̀bẹ nikẹ́ni ló kọjẹ́ mọ́, òun ti rọ̀, Ọlọ́run ti ní kí wàásì ó ṣeun, òun ti gbà, ṣírú ẹni bẹ́ẹ̀ kémi ọ wálé mi ò ní foríjì? Èmi èsì èèyàn báwọn ntí kẹ́lìmọ̀ kan bẹ táwọn èèyàn mọ bó ṣe ní gravity tó òní. Dákun jọ, ọmọ ìbínú yìí ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ibà àwọn àgbàlagbà náà wí bẹ́ẹ̀, ṣurutu tawba. Ọlọ́run náà ṣàlàyé ọ̀rọ̀ tawba fún wọn náà Al-Qur'an. Ẹni tó bá ní ọkàn Ọlọ́run kò gbọ́dọ̀ mọ́ ní ẹ̀mí ìdáríjì. Dandan ni fọlóríire láti máa dáríjì ẹ̀dá ẹgbẹ́. Àtìgbà yẹn ni mo ti wá dáràn tó lágbára lọ́dọ̀ Taofik. Àtìgbà yẹn ni mo ti dáràn tó ní agbára lọ́dọ̀ Taofik. Má rí i pé ọ̀rọ̀ yìí ó ti lágbára ju bá a ṣe ń rò lọ. Èmi ò dẹ̀ lè change mind mi. Àwọn tí Olúwa ọba àlékè ọlá tó ti mọ̀ọ́mọ̀ rọ̀ mí fún yẹn, èmi ni mo mọ iye tí mo ná. Wàláì, kì í ṣe mùjámọ́lá o. Èmi mo mọ iye owó tó jáde ní àpò mi nítorí pé ọ̀rọ̀ Saheed. Èmi náà mo sì ní ó dá. Kódà yìí gbà kọ́ bọ̀ nínú tí mo ná, yìí sì gbà kọ́ bọ̀ lọ́wọ́ Saheed Shittu. Alhamdulillahi rabbil alamin. Àtìgbà yẹn mo ti wá dáràn tó tóbi lọ́wọ́ ẹ̀, ló ti wá ń tẹ̀lé mi kí, ló ti wá sọ mí dẹni tó stay. Ọwọ́ àsọ̀rọ̀ rẹ di champion. Ó sọ̀rọ̀ ẹ di champion débi wípé ó ti gbàgbé wípé o ò níran rárá tó mi. Authority lèmi. Àwọn tó pilẹ̀ ẹ̀sìn ni wọ́n bí mi. Àwọn àtìrandíran mi bíi 50 wọn à ṣẹbọ rí. Ìlú tí Islam ti wá, ibẹ̀ làwa ti wá. Rọ́bìtọ̀ tí wọ́n ń lo ète wípé ìwọ fẹ́ gba ìjọba rọ́bìtọ̀ lọ́wọ́ àwọn bàbá ní South West, rọ́bìtọ̀ yẹn, àwọn tó ní ọgàn ọmọgbà tó pilẹ̀, àwa tí àwọn tí wọ́n bí àwa, àwọn ní wọ́n pilẹ̀ rọ́bìtọ̀. Ẹni tó jọmọ nǹkan ni ò ní fẹ́ kí nǹkan bàjẹ́. Mo dẹ̀ wá wòye pé kò sí problem, gbogbo nǹkan máa padà wà ńgbọ̀ bá yá. Èmi ò kí ń pop nose. Gbogbo ń tọ́lọ́run fún mi pátá àti sánmọ̀ ló ti ń fún mi. Mi kì í lọ ilé olówó ní lọ ọ̀dọ̀ ìjọba, mi kì í wọ̀ sọ́sọ́ ní. Mo gbìyànjú, alhamdulillahi. Àwọn ẹrú Ọlọ́run kan la kó wá yìí, èèyàn yéèyàn ni wọ́n. Abẹ́ Zamzam ni wọ́n wà. Abẹ́ Zamzam òun làwọn ẹrú Ọlọ́run tí mo kó wá òun ni wọ́n wà, tá à ń ṣe dùá, tá à ń ṣe tawaf. Alhamdulillahi. Mo nígbàgbọ́ sí kí n mójútó iṣẹ́ mi kí n lè fi jẹ́ olùgbìyànjú nínú ayé. Ìnígbàgbọ́ sí kí n máa wọ̀ sọ́sọ́, kí n máa pẹ́ mọ́ ọmọ èèyàn kan lókè. Èmi ẹ ṣe bẹ́ẹ̀ o, wàláhì tàláhì, torí pọ́lọ́ ní innama nut'imukum liwajhi Allah la nuridu minkum jaza'an wala shukura. Èmi retí thank you lórí gbogbo tí mo bá ṣe, torí ẹ̀rù ríyá, ẹ̀rù àlẹ́àwò máa bà mí gan. Mo sì mọ̀ pé kò sírú ọlá tá a lè ní láyé, kò sírú owó tá a lè ní bẹ̀, kò sírú iyì tá a lè ní bẹ̀, kò sí kèése nǹkan kan nú oríire tàlkìyàmà, ọlá tàlkìyàmà, iyì tàlkìyàmà, ìdùnnú tàlkìyàmà, dáadáa tàlkìyàmà. So tàlkìyàmà yẹn wà very essential sí mi ju gbogbo rándanrandan tinú ayé yìí lọ. Èmi ò ṣe nǹkan kan nítorí àlẹ́ àwò. Ẹ̀yin ẹrú Ọlọ́run, ìwà àtúmọ̀ sí nǹkan kan until ọjọ́ tí bàbá wa Sheikh Muhyiddin Ajani Bello, tí bàbá yẹn jáde láyé. Ọjọ́ tí bàbá wa Muhyiddin Ajani Bello jáde láyé, ọjọ́ yẹn àti ìgbé wọn lẹ̀. Bí driver ṣe já mi lẹ̀ tán, ẹ jẹ́ ń ka àwọn tí wọ́n ń bẹ níbẹ̀. Àwọn Muslim community wọ́n wà ní dúró. Àwọn NACOMYO, ó bẹ̀rẹ̀ látòrí coordinator, wọ́n wà ní dúró. Ẹ̀yìn afẹ́ẹ̀sà òkè, wọ́n wà ní dúró. Àwọn Zumratul Mumin, wọ́n wà ní dúró. Èèyàn tí ń bẹ ní ìdúró ńjọ́ náà, wọ́n ó tó 50. Taofik náà wà ní dúró. Ẹ̀yìn aṣíwájú mùsùlùmí ẹ̀yìn Ọ̀yọ́ State, Alhaji Mutiunla Ọládẹ̀jọ onímọ̀lù, àwọn náà wà ní dúró. Mo wá sọ̀kalẹ̀, mo ti kúnlẹ̀, mo ti ń kúnlẹ̀ báyìí pé àmọ̀kú ọ̀rọ̀ bàbá, Ọlọ́run bàbá wa gbà wọ́n lẹ́rù, Ọlọ́run bá wa yóò bá wa ṣe wọ́n lẹ́rù oníkẹ́, Ọlọ́run mójútó wa, yóò ṣàánú àwa náà, yóò jágùn lẹ́mìí. Mo ń kí àwọn èèyàn lọ. Ǹjẹ́ kí mo bá ń pe Sheikh, mo bá ń pe Sheikh Akeugba Gold, ọba ní wọ ìwọ láyé láyé, òun ò ní kí ọ láyé, àfi tí wọ́n bá ń kíra lọ́run lókù. Ibi mo ti wá fún lésì nìyẹn. Mo ní òórí pò ní làákàyè, òórí pò ń sọ fáwọn èèyàn pé ò ní kọ̀rọ̀ rẹ̀, òórí pò ń sọ fáwọn èèyàn pé ò kì í sáfà, òórí pò kì í kò sí àwòkọ́ṣe kankan lára rẹ̀. Mo sọ bẹ́ẹ̀, inú yẹn ti bí mi gan, toró ti believe pé wọ́n embarrass mi gan lójú gbogbo àwọn tó dúró. Wàláhì, ká sì mọ́ parọ́, Yàtọ̀ sí ọjọ́ orí díẹ̀ tó fi jù mí lọ, role model mo jẹ́ fún níbi dáwà, níbi business. Èmi tèmi fún ní ìmọ̀ràn rèé nígbà tí ò tiẹ̀ bá nǹkan kan mu. Wàláhì tàlá ni mo sọ fún wípé, look, pẹ̀lú ògo Ọlọ́run, dáwà yìí ó ṣe débi yíyẹ. Èmi ò kí ń bínú èèyàn. Ọjọ́ wo ló ń lọ bìkan rí tí mo ní kò èmi mi kì í ṣe bẹ́ẹ̀, torí Ọlọ́run ṣàánú mi. Àdábà ní rọ̀bì fa ahsana ta'diba. Àwọn tí wọ́n lapa, tí wọ́n tóbi láyé ló bí mi. Wọ́n fi kọ̀ náà kọ́ mi, wọ́n kọ́ mi ní ìwọ̀ sọ́sọ́. Tí mo bá lọ sóde, mo lọ náwó ni. Tí mo bá lọ òde, mo lọ jí sí Ọlọ́run, mo tún lọ náwó ni. Olúwa ní máa ṣe bẹ́ẹ̀. Kì í ṣe gbogbo èèyàn lọ́lọ́run máa fún ní kọ̀ náà. Bọ́lọ́run bá ṣe ṣe kálukú, òun náà ní kálukú ọmọ ṣe. Ṣé wá rí ọjọ́ tó ti sọ yẹn, yóò tó èèyàn 20 tí wọ́n pè mí pé, "Ah, ìyá wa, ẹ dákun, ẹ wà very careful, ẹ dákun, ẹ ṣọ́ra fàlàjì Akéwùgbà Gold, ẹ dákun, tó ṣẹlẹ̀ lónìí yẹn lágbára o, ojú wa ló ṣe." Alhamdulillahi, chairman alálàájì tòní, Alhaji Àtẹrẹ, wọn bẹ́ẹ̀, secretary man wọn bẹ́ẹ̀, gbogbo àwọn èèyàn tó tóbi. Kò tún ní tìjú débi pé kò tún rò ó wípé àwọn èèyàn yìí, ọ̀rọ̀ tó ń sọ yìí náà lè implicate òun. Wàláì, kò rò bẹ́ẹ̀. Bọ́lọ̀ wọn bá fẹ́ àtìgbà yẹn, mo á wò pé, ah, ẹni yìí kò take it lightly pẹ̀lú mi, kò take it easy. Èmi náà wá pọ̀ níbẹ̀ lọ́hùn, èmi náà wá dákẹ́ àdúrà. Bá a ṣe ń lò bọ̀ nìyẹn tó fi wá di, ẹ̀yin náà wo bí àwọn nǹkan yẹn bó ṣe ń wá, tó fi wá di pé wá make a conclusion. Ìwọ òun pèrè lóníwàásí, o lè jáde fún yẹn pé ẹ foríjìn. Ǹjẹ́ wọ́n lẹ́mìí ìdáríjì? So ǹjẹ́ o foríjìn ẹ̀dẹ́gbẹ́ kankan? Gbogbo ibi tí ọ̀yẹ́ ìwọ ni wọ́n máa bá níbẹ̀. Ní ọjọ́ ìwọ yìí, ní ọjọ́ tí wọ́n mú ẹ ní Zone 2, tí wọ́n gbé ẹ sí inú mọ́tò, nígbà tí ìwọ ìjà wa àti àwọn alùsùnà, pàápàá jùlọ Malam Yusuf tó ní agbára, èmi tèmi ń pe Barrister Ismail rèé pé wọ́n gbọ́dọ̀ ní opportunity láti gbé ọkọ̀ ní sport yẹn. Kọ́lọ́n kó jọ kó dákun, gbogbo ọ̀nà tí wọ́n rìn tí wọ́n fi ní rí ọmú, èmi ò mọ, ẹ̀mí mi ò mọ wà bí kí mùsíbà kankan ọmọ sí ọ. Ìgbà náà ni wọ́n sì máa ronú aburú lórí kíni. Kí ló dé ní àti ẹ̀pọ̀? Kí ló rò pé mi pẹ̀lú rẹ fi jọ súnmọ́ra? Kí ló rò pé ó fi jẹ́ pé muamala mi àti ẹ ń láti kò sí tó fi yẹ kó ronú bẹ́ẹ̀? Torí pé mo mọ̀ ọ́ wípé ìwọ̀nba òun náà ni ó tiẹ̀ ní ìmọ́lẹ̀, kò sí ìmọ́lẹ̀ kankan. Tó o bá rìn lọ bí ẹni ó ṣẹ̀ṣẹ̀ dìde nínú agbo ogun ni, wàláhì tàláhì, bọ́ọ̀ bá mọ̀, tó o bá lẹ́ni sọ fún ẹ, ìmọ́lẹ̀ ò sí lójú ẹ, kò sí lẹ́nu ẹ, kò sínú gbogbo àràkàtẹ. Ìwọ lọ check fídíò tó o ti ń lọ ilé Alhaji Wasiu Ayinde, wo bó o ti ń ṣe níjọ́ náà. Kò sí onílàákàyè tí ò rí pé this man, ah, eléyìí, wàláhì mi ìparọ́ fún ẹ, because inú Alukur'an, Ọlọ́run ní simahum fi wujuhihim min athari sujud. Olúwa ní àwọn ẹni tèmi, ojú wọn lẹ́ẹ̀tì rí ìmọ́lẹ̀ mi, ojú wọn lẹ́ẹ̀tì rí ìdùnnú, ojú wọn lẹ́ẹ̀tì rí ìbẹ̀rù Ọlọ́run. Nínú Alukur'an, nǹkan méjì ló ṣe ń jọ́nà téèyàn fi mọ̀ yìí pé rárá. Ọlọ́run ní wa ibadu Rahman, àwọn ẹni tèmi, alladhina yamshuna ala al-ardi awnan, wọn ní máa rin àrìyàn lórí rẹ̀, wọn ní máa rìnrìn mutakabur. Ìrìn rẹ̀ ó dàbí mutakabur. Àwọn ìṣesí kan bẹ tó rò pé ó fi ń jọ Ọlọ́run, ó dẹ̀ fi ń yẹpẹrẹ ara ẹni. Gbogbo orúfẹ́ àwọn ìṣesí yìí, ó tún wá rò ó. Ìwọ wá ní tíwọ́ ọba pa mí, tíwọ́ ọba rán mi lẹ́wọ̀n, kí gbogbo dúkìá rẹ̀ ó tán sí lórí kíni? Kí lèmi àti ẹjọ́ ń fà? Sọ kẹ́mọ̀ kan, sọ nǹkan kankan tí mò ń bọ́ ọ fà. Ṣé mò ń bọ́ dùn mọ́ Ọ̀yọ́ ni? Ọmọ ìpínlẹ̀ lẹ́mí, wàláhì tàlá. Bí wọ́n ṣe ń ro yẹn, ìwọ tí mùnáfìkì yẹn dé rí i pé bọ́ ọba ti ń tẹ̀lé pátì báyìí, tó bá yá wàá tún máa mọ̀ ìjà báyìí. Tó ọba ti rí i pé àwọn eléyìí wọ́n parí ìjọba lọ, ọkọ́kọ́ wà pẹ̀lú bàbá Adédùbú fáá. Nígbà táwọn ìjọba kan débẹ̀, ó ṣe bí ìgbà tó dé Mọ̀lété rí. Ìgbà tí ìjọba yẹn tún parí lọ, tí Ajímọ̀bí tún dé, ó tún wà pẹ̀lú ìjọba Ajímọ̀bí for good 8 years. Ìgbà tí bàbá Ajímọ̀bí fẹ́ parí ìjọba, ó kù díẹ̀ tí ó parí ìjọba, ń lọ láwọn APC sí ọ. Lẹ́yìn ìgbà tó di chairman alálàájì fún ọdún 8, ń lọ láwọn APC sí ọ, ò sí APC mọ́, ó tún join PDP. Ọlọ́run sì ń pẹ̀lú rẹ̀. Ta lórí tó bínú ẹ? Gbogbo ntọ́lọ́run bá kádàrá kí wọ́n mọ̀ fún mùlùmí náà ti ní mí. Gbogbo àwọn ẹ̀tọ́ tó yẹ kí n máa gbà lọ́dọ̀ ìjọba, wọ́n ṣaláì sọ fún mi pé ó ń jáde. Ǹjẹ́ ẹgbẹ́ délé mi rí? Ṣé mo dẹ̀ dààmú rí? Ṣé mo ní ẹjọ́ ẹ fún mi nígbà tọ́lọ́run ò stop fún mi? Ó dẹ̀ tún máa mọ̀ ju àwọn APC lẹ̀, ó tún join PDP. Láàrin bẹ́ẹ̀ náà ló tún pe àwọn tó wà lókè, ó tún wà lérí mọ́ mi wípé ìwọ ọmọ ọmọ Tinubu. Tó o bá mọ ọmọ Tinubu ńkọ́? Sọmọ Tinubu lọ́lọ́run ni? Kí ló ń ṣe ẹ náà? Wáì tó ń kéwèé? Kí ló dé tó ń ṣe bí arúgbó? Ṣé èmi àti ẹ sáà ń ṣe competition ni? Ṣé mo ní mo fẹ́ jẹ ìmáàmù Ọ̀yọ́ ni? Ìwọ náà dẹ̀ lè jẹ ìmáàmù Ìbàdàn. What is your problem? Kí ni ìṣòro rẹ tó fi wá rò wípé o ti gbogbo tí wọn bá wá máa burú tó ti ṣe? Ẹlòmíì ọmọ sọ pé à wàhálà Alájà Kaola pọ̀, Alájà Kaola níjàgbọ̀n. Mi níjàgbọ̀n o. Gbogbo ní udi tún udi náà ni o. Ẹni ọba ti dáadáa síwájú ni ọmọ rí dáadáa o. Mo wá ń retí rẹ. Gbogbo ibi tí àwọn letters yẹn ti dé, mi ní bọ́n ẹ mọ́, nítorí pé mo gbé èèyàn gbọ́dọ̀ wà very careful, torí pé ẹni tó bá desperate bí rẹ, èèyàn gbọ́dọ̀ sọ pé òun wò níran. O rántí ìwọ tó burú, ó burú débi pé wàláì tàláì kò sẹ́ńtì ò mọ̀.
Àwọn àgbàlagbà wọn ní anasu kanabuti fàmí ní ń rọ ìkún. Ẹlòmíín wà mọ́ wulẹ̀ ronú kó tiẹ̀ fẹ́ súnmọ́ rárá. So mi kò sí nǹkan kan ní day one tí mo ti rí ọ, òun ni mo ti mọ irú ẹ̀ tó jẹ́. Torí ẹ̀ ló jẹ́ excuse ẹ̀ yányá wípé lórí muamala, no way, kò sí ní tó jọ, nítorí pé ẹni òkùnkùn Olúwa ní já kul já àlà akọ̀wọ́zà akọ̀lì báàtìl innal báàtìl kana zahuqa. Látara bẹ́ẹ̀, gbogbo àrà tó o bá lọ fẹ́ dá, mo ready fún ẹ, mo ń retí ẹ, Taofik. Ọlọ́run ó wọlá pé àgbáríkà mi okùn tó fi wá sí Ìbàdàn kò ní gbà fún ẹ. Oríire mi sẹ́, ìwọ náà mọ̀ wípé ń ṣe kò sí tí mo lè ṣe tó ní máa sáré ẹ̀. Èwo ni mo bẹ́ẹ̀ sáré? Oníyọ bílíọ̀nù kan lákàntì, ǹjẹ́ mo bẹ́ẹ̀ dùn? Ǹjẹ́ mo ní òbùn mi bẹ́ẹ̀? Ẹni ó bá tiẹ̀ jọ́ lọ́rẹ olèyàn, ǹjẹ́ mo kí ni mo ṣe ní last year tèmi pẹ̀lú ẹjọ́ wá sí hajj? Hajj yìí náà ni ìkan nínú ọ̀tọ́ bọ́ wá láti diaspora tí obìnrin yẹn ní mental disorder. Ọmọ ń ṣe bí ìgbọ̀ jẹ́ pé ọlọ́kọ̀ bọ́ wá sí Mọ́kà ni ọ̀pọ̀ pé kálukú wá pẹ̀lú àwọn ẹrú Ọlọ́run rẹ̀. Èmi mọ̀ mọ̀ tẹ̀lé obìnrin yẹn lọ Mustapha Abdulaziz Malik Abdulaziz. Èmi mọ̀ mọ̀ bá obìnrin yẹn lọ bẹ̀, ọmọ béèrè obìnrin yẹn. Obìnrin yẹn mọ̀ fẹ́ lò 3 months nínú mamlaka yìí kó tó bọ́ta. Mo ṣe wàhálà lórí obìnrin yẹn. Ìyá Mẹdínà ṣe wàhálà, barista ṣe wàhálà lórí obìnrin yẹn kó tó di pọ́lọ́ ń bá wa ní kóbìnrin yẹn padà sí UK. Ó dájú pé ẹnu ṣe tí mo lọ sí England, òun ni mo ṣe ń parí ìjà ìmáàmù Gébú àti alájà tó sì kejì ajá Khadija, nítorí pé ìwà rẹ yẹn o tún fi kó bá àwọn èèyàn, o tún fi kó bá ìmáàmù Gébú lọ́dọ̀ gbogbo àwọn tó nífẹ̀ẹ́ wọn. Kí ló ṣẹlẹ̀, Taofik? Kí ló fà á? Torí ẹ̀ náà lèmi náà ò ṣe lè bọ́n ẹ. Tí wọ́n bá rò pọ́nà kan bẹ tó sì ti rí pé mi lẹ́nìkan kan, Ọlọ́run nìkan ni mo ní. Àwọn èèyàn tí wọ́n jọ mọ̀ wá pọ̀ náà wọ́n gbọ́ gbogbo àrà tó bá wá fẹ́ dá ìwà máa retí ẹ̀, ìmọ̀ retí ẹ̀. Èmi ò mọ̀ bóyá èèyàn kí apply ẹ̀yìn wisdom mọ́ knowledge tó bá ní. So tiẹ̀ ní knowledge ni àbò kan ń ṣe gàràjé. Ṣé kí ni tó dá mọ̀? Àbò kan ń ṣe gàràjé lásán. Wàláhì tàláhì, gàràjé lásán ni ó sínú wọn. Ẹnìkan ò ní ní mímọ̀ kí ìmọ̀lẹ̀ ọmọ kún ìmọ̀ rẹ̀. Kò sí mọ̀ ní kò sí mọ̀lẹ́ inú wọn bá ń tí wọ́n mọ̀. Wàláhì tàláhì, mo mọ̀ jáde fún ẹ. Mo ń retí ọwọ́ ẹ, mo ń retí gbogbo àrà tó bẹ fẹ́ dá, gbogbo bí ọba fẹ́ lọ, mo ń retí ẹ. Gbogbo ń tọ́ lọ́ fẹ́ ṣe òun náà má ṣàìṣe. Gbogbo bó ṣe ní gbogbo ń tọ́ ọba ní lọ́nà yẹn máa náà. Àmọ́ má gbàgbé pé bó ṣe ń sọ òun náà ni ọ̀rọ̀ yẹn ń dé tì mí. Bó ṣe ń sọ òun náà ní dé tì mí. Ọdẹ rẹ̀ nìyí, olùbátẹnijẹ́ nìyí. Ẹ̀yin tẹ́ ẹ̀ máa gbé kọ̀rọ̀, tẹ́ ẹ̀ máa ṣàbúrú, tẹ́ ẹ̀ sì máa ṣe bí innocent, tẹ́ ẹ̀ sì máa ṣe bí innocent, tẹ́ ẹ̀ sì máa rò pé n plan fẹ́dẹ̀ ẹgbẹ́ yín. Ìwọ lọ lo ẹ̀yìn kí lorúkọ àdírẹ́sì ọmọkùnrin Múrí àbí kí ló ń jẹ́ Múrí Bàrígà, àwọn lọ àdírẹ́sì ẹ̀ nílọrin nítorí ìpalà burú ní gbogbo yín. Kí ló dé sẹ́ẹ̀ ní jogun omi ni? Sẹ́yìn nìkan lẹ wà nú ayé ni? Fìtínà ṣe pọ̀ lára yín báyìí, ẹ ṣe ní ìṣòro báyìí. Sẹ́yìn nìkan lẹ fẹ́ jẹ gbogbo ayé run? Sẹ́yìn lẹ ń lò gbèsè? Sẹ́yìn lẹ nímọ̀ àwọn tó kù ni? Kí ló ṣẹlẹ̀? Kí ni ìṣòro rẹ? What is your problem? Èmi ò ní bùn ẹ torí pé àwọn èèyàn mọ̀ ẹ́ gan, àwọn èèyàn mọ̀ ẹ́ gan, èmi náà dẹ̀ mọ̀ ẹ́ gan. Sọ rántí ọjọ́ tí kan nínú àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ lólódó, obìnrin yẹn, ilé abínúwakọ̀ ni wọ́n ti fẹ́. Kí sẹ́ńtì mi lè sọ tí mo bá rí ẹ o, wàláhì tàláhì, torí conversation mi àti ẹni ó dẹ̀ lè jìnnà rẹ̀ torí pé kò sí bẹ̀rù Ọlọ́run fún ẹ, ṣùgbọ́n mo fẹ́ràn ẹ létí. Obìnrin accountant yín, nígbà tí àwọn olórí ibú tí wọ́n lọ pa sẹ́nu ọ̀nà géètì ẹ̀, nígbà wọ́n lọ pa sẹ́nu ọ̀nà géètì ẹ̀, ẹni ẹlẹ́ni, obìnrin àlùbáríkà tó níwàárí, tó níṣẹ́ rí ní kọ̀rọ̀ àti ní gbangba, tóbìnrin yẹn ṣe wọṣẹ́ tán, tí mo wá pè ọ́ níjọ́ kẹta láti kí ẹ pé à ẹ mọ̀ pẹ̀lẹ́ tóbìnrin òun ló fún rẹ problem jàre, gbàgbé ọ̀rọ̀ yẹn. Sọ̀rọ̀ yẹn da lẹ́nu ẹni tó yẹ pé mi níbẹ̀ lára tiẹ̀ náà. Báwo làwọn èèyàn ó ṣe wá fún mi ní ìròyìn nípa rẹ tẹ́mi mi ò wá balẹ̀ sí ọ? Ẹ̀mí mi ò lè balẹ̀ sí ọ, Mr Man, ẹ̀mí mi ò lè balẹ̀ sí ọ toró bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ní ìtumọ̀ sí ẹ. Ọ̀tọ̀ ní ẹ ní kọ̀rọ̀, ọ̀tọ̀ ní ẹ ìwà àti ṣẹ̀tàn lọ̀rẹ́ tímọ́tímọ́. Ní tí mo fẹ́ sọ nìyẹn. Sọ mi ń retí ọwọ́ ẹ̀ àtijọ́ wà ní battle to battle. Jẹ́ àjọ wo ta ni, jẹ́ àjọ wo ta ni. Àwọn tẹ́ ẹjọ́ ń plan rẹ̀ yẹn náà, ẹjọ́ máa plan rẹ̀ kó lè bá a mọ̀ pé sùfùrù nìyẹn, you are nothing. Mò ń retí yín, mo dẹ̀ ń retí ọwọ́ yín. Wàláhì tàláhì ní Olúwọba àlekè ọlá tó fi àánú rẹ̀ mú mi wọ́n mọ̀ kátàlì mukarrama, òun ló sì lóhun ọba àbòsí tán fúnra ẹ̀ ló ní haramtu zulmu ala nafsi waja'altu bainakum muharraman fala tazalamu. Ọlọ́run ti ní fala tazalamu. Ọlọ́run wọlá pòun ló sọ bẹ́ẹ̀, kò ní jẹ́ kí mọ̀ràn rí ọjọ́ àtàwọn tẹ́jọ́ ń gbìmọ̀ràn yẹn. Inú aburú ibẹ̀ lọ́mọ wà. Ẹni tí ọ̀dà aláwùjọ lọ̀rẹ́ tiẹ̀, ẹni tó jáláburú lọ́mọ mú lọ́rẹ̀, àwọn lọ́mọ ń ṣe godfather wọn, àwọn lọ́mọ jọ̀rẹ̀ fún. Kò sẹ́ńtì ò ti mọ̀ ọ́ mọ̀. Ẹnìkan ò lè jẹ́ ní ìmọ́lẹ̀ kó jẹ́ èèyàn gidi kó fọ̀rọ̀ lọ ẹ́, torí wọ́n ti mọ̀ ẹ́. They know you, wọ́n ti mọ̀ ẹ́. Kò sẹ́ni ìdí pọ̀ ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀, kálukú ló ti rí ìnàrí ẹ̀. Ọlọ́run bá àlékè ọlá, ọba tó ní gbogbo wa, Ọlọ́run ní padà lẹ́yìn wa. Ní tí mo kàn ní kí n sọ nìyẹn o. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, káyìn èèyàn lè mọ ìtumọ̀ lẹ́tà tẹ́ rí yẹn. Lẹ́tà tẹ́ rí yẹn, ó ti lọ káàkiri gbogbo àwọn tá a jọ ń sọ̀rọ̀ ẹ̀sìn, gbogbo àwọn tá a jọ. Bàbá wa Chief Imam of Ibadan land, lẹ́tà yẹn bẹ lọ́dọ̀ wọn. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, lẹ́tà yẹn bẹ lọ́dọ̀ wọn. Muslim community, lẹ́tà yẹn bẹ lọ́dọ̀ wọn. Muslim, lẹ́tà yẹn bẹ lọ́dọ̀ wọn. Ààrẹ mùsùlùmí, lẹ́tà yẹn bẹ lọ́dọ̀ wọn. Gbogbo àwọn èèyàn ńláńlá ó ní mo ti ní ká lọ bá mi serve ní lẹ́tà yẹn, nítorí pé a máa déwájú dẹjọ́, a máa dẹ́yìn dasọ.
Àwọn tí wọ́n bá rí bó ṣe rí, èèyàn gbọ́dọ̀ sọ pé wọ́n mọ̀ wò wọ́n ràn. Gbogbo ẹ̀yin èèyàn náà tẹ́jọ́ lólùfẹ́, ọwọ́ ọ̀tá ò ní tẹ̀yìn, ọwọ́ ẹni bí ò ní tẹ̀yìn, àníjọ nájà wàràwàrà o. Ọlọ́run ó gbé gbogbo wa lékè àwọn ẹni bí o. Àmọ́ tí wọ́n fojú hàn bí èèyàn rẹ̀, táwọn èèyàn mọ̀ wọ́n, ọ̀nà wọlé tó fẹ́ gbé gbà mọ́? Gbogbo ètò ìlò lórí wàbíyà tí ọba tí ì tó yẹn lọ, ẹ mọ́ ní tá lè ṣe nísìn, plan tí wàá ṣe ń sìn yàtọ̀ sí èmi àti bàbá Fahima tó saburú tó gbé jáde yẹn tẹ́ ẹ sọ di crime. Ẹ wá lọ wá ibòmíì, bóyá tí ọkùnrin bíi mẹ́fà tí mo bẹ̀ lábẹ́ wọn, ibẹ̀ ní kẹ́ wá ń sìn. Ètò yẹn ní kẹ́ lọ ṣe sórí wàbíyà ń sìn, oúnjẹ ní kẹ́ gbé sórí social media ń sìn. Ọmọ olórí ibú obìnrin tó wà láàrin yẹn, ẹ̀ràn kó tó lọ jíṣẹ́ yín lẹ́ẹ̀kejì. Sọ ọ̀rẹ́ tí ọmọ tó gbà lálejò Taofik, ọ̀rẹ́ tí ọmọ ìran kíran ọmọ olórí ibú tó gbà lálejò, nítorí pé òkì ń sí láwùjọ àwọn tí wọ́n dá òun náà ni. Kò síbi tó yẹ kán ti máa bẹ ọ̀pọ̀ lú ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu ẹ̀ wà láwùjọ àwọn ẹni tí wọ́n máa bẹ́ẹ̀. Ó ti dojú ọ̀tá kọ gbogbo ọkùnrin tán, ó tún ti fèsì èmi obìnrin náà. Ọba tó ní mí, wàláhì yóò gbé mi lékè. Ọlọ́run wọlá pé òun lọ́ fàánú ẹ̀ gbé mi kalẹ̀. Èmi kì í sọ lóògùn bí rẹ, mi ẹsẹ̀ tí ò ní kọ̀rọ̀ rí bí rẹ. Mo mọ̀ pé lágbára Ọlọ́run máa borí rẹ. Ọlá la hawla wala quwwata illa billah. Ẹ̀yin èèyàn, mo dúpẹ́ lọ yín. Ọlọ́run ní padà lẹ́yìn wa. Rabbana taqabbal minna innaka anta sami'un alim wa tub alayna ya mawlana innaka anta tawwabur rahim. Rabbana atina fid dunya hasanan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Subhana rabbika rabbil izzati amma yasifun wassalamun ala al mursalin walhamdulillahi rabbil alamin.